Ah, ọmọ Yorùbá, ọmọ Oòduà, orílẹ̀-èdè Amẹ́ríkà ti fún àwọn bàbá wa lésì ayọ̀. Kódà wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa. Ọmọ Yorùbá, ó ń yà yín lẹ́nu àbí ó ń yà wá lẹ́nu? Ó shock mi náà, ṣùgbọ́n mi jẹ́ kó shock mi jù, torí mo mọ̀ wípé iṣẹ́ táwọn bàbá Professor Banji Akíntóyè, Chief Sunday Igboho, iṣẹ́ tí wọ́n ń ṣe lórí pé kílẹ̀ Yorùbá dá dúró yìí, ó kọjá àfẹnusọ. So kò sí kan tí ò bá ṣẹlẹ̀, màá welcome with surprise, kò ní yà mí lẹ́nu jù. Ọmọ Yorùbá, a kú oríire. Tí n bá sọ fún yín wípé a kú oríire, kẹ́ mọ̀ pé a kú oríire ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti fún wa list. Kódà ọ̀pọ̀lọpọ̀ audio evidence wà tí mo máa play fún yín tètè tó gbàjọ máa fetí ara wa gbọ́. Now, gbogbo ala gbọ́ wípé bàbá Tinubu, allegedly, ìjọba Amẹ́ríkà ní kọ́kọ́ yọ gbogbo terrorist tó wà nù gọ́ọ̀mẹ̀ntì wọn pátápátá. Inú bàbá Tinubu náà dùn, wọ́n ṣe bẹ́ẹ̀. Àwọn kan wá wà tó jẹ́ wípé ọjọ́ mọ Fúlàní tó lágídí tó sì wà ń bẹ̀, kọ́ má kúrò ń bẹ̀, ẹ̀sìn ló fi máa kúrò. Ẹ̀sìn ni, torí pé ẹni tó bá ti sọ pé ilẹ̀ Yorùbá ò ní sinmi, òun kò ní fojú korun. Ó dàbí àáfàá tó níyàn máa ń mú ni sọ́mọ ajẹ́ tíra ni. Ọmọ òní jẹ́ tí òun fún ẹgbẹ́ ò lè jẹ́ kílà, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó fóúnjẹ lẹ́kọ̀ọ́ máa jẹ tíra. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ má gbàgbé o, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà báyìí báyìí, torí pé kí ni? Àwọn bàbá yìí, wọ́n mọ ohun tí freedom túmọ̀ sí. Ẹni tó lọ ń dẹ́ pè ó yàtọ̀ sẹ́ni tó pera ẹ̀. Kò dìgbà tó bá sọ fẹ́ anybody, gbogbo ayé ló mọ̀ wípé Olódùmarè ló mọ̀ọ́mọ̀ pé Olóyè Sunday Igboho, torí tá bá wò lọ wò bọ̀, ó jìn síra wọn gan. Olóyè Sunday Igboho kọjá ẹni tẹ́nìkan kọ̀ máa wọ ẹnu sí láti lọ báyìí. Àwa ọmọ Yorùbá a sunkún lọ bá wọn, wọ́n dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀, débi wípé wọ́n ní no going back ni. Látìgbà tá a lè ti bẹ̀rẹ̀ movement yìí, bàbá ò fi jọ́ kankan announce páwọn ò ṣe mọ́. Tẹ́bárẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n ti ń sọ ní ti páwọn ò ṣe mọ́. Ṣe láwọn tó náà ò ṣe mọ́ yẹn, àwọn tí wọ́n wà pẹ̀lú wa tẹ́lẹ̀ ni. Tẹ́bá lọ wò, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ wọn náà ló máa ń against bàbá Professor Banji Akíntóyè, ló máa ń against bàbá wa lóyè Sunday Igboho. Nísìnyí, allegedly, àjọ Amẹ́ríkà ti fi wá lọ́kàn balẹ̀ wípé gbogbo ohun tá a fẹ́ nílẹ̀ Yorùbá, ó máa bọ́ sí ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ ìrọ̀rùn. Yes, torí network mo fi síbẹ̀. So now, ọmọ Yorùbá, a kú oríire. Ìgbà ọ̀tun ti dé bá wa báyìí. Bẹ́ẹ̀ ni, ìgbà ọ̀tun ti dé bá wa. Tó àwa ti mọ̀ pé bó ṣe máa rí leléyìí lẹ ṣe rí táwa kan fi ń pariwo ta torí ẹ̀ gan tí world media fi pín sí méjì. Àwa mọ̀ wípé kí Donald Trump kó wá sí Nàìjíríà, òun ni òmìnira wa fi lè yá ju any other thing lọ. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kí Yorùbá lómìnira, àwọn tó ṣàfẹ́ ní pé kó máa fi Yorùbá Nation fi connect máwọn èèyàn, kó máa fi get connection, kó fi jọ máa rojọ́, kó máa fi ṣe nǹkan tí ó lórí tí ò nídìí. Bọ̀ àwa tá gbé dání lótìtọ́, àwa la pariwo pé kí Donald Trump, wọ́n gbọ́dọ̀ wá o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá wa bó ṣe kọ lẹ́tà sí president Nàìjíríà, wọ́n kọ sí 10 Downing Street, Prime Minister UK, ìyẹn ló loud jù. Àwọn bàbá wa, tẹ́ bá dẹ̀ rántí dáadáa, mo ti sọ láti bí i 6 months, 6 to 5 minutes, 5, 6 to 5 months ago wípé wọ́n ti fún àwọn bàbá l'appointment pé kó wá sọ ẹ̀dùn ọkàn wọn. Kò wá ń sọ̀rọ̀ bàbá Professor Banji Akíntóyè nìkan lè ti máa dúpẹ́ àti Sunday Igboho. A máa dúpẹ́ lọ́wọ́ Middle Belt Republic elders. Àwọn Middle Belt, àwọn náà ní àwọn elders tí wọ́n ń pariwo lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí pé àwọn náà ń lọ, àwọn ò dúró mọ́. Nílẹ̀ Haúsá náà, àwọn original Kanuri, kò kí ń ṣàwọn Fúlàní tí wọ́n ti gba gbogbo North kan yìí o.
Àwọn ọmọ onílùú gangan tó jẹ́ Haúsá Kanuri, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn Kírísítẹ́nì ni wọ́n. Òun lẹ ṣe rí tí Sultan of Sokoto tó tí àti gbogbo àwọn olórí burúkú tó kù bíi tiẹ̀ tó fi ń sọ pé wọ́n gbọ́dọ̀ yọ sẹ̀ríà kúrò ní òfin Nàìjíríà. Ṣe bàbá Amẹ́ríkà sọ̀rọ̀ kan lẹ́jọ́ mẹ́ta yìí? Amẹ́ríkà ní ní kíákíá kí bàbá Tinubu kọ gbogbo tó bá ń jẹ́ sẹ̀ríà tó wà ní constitution Nàìjíríà, wọ́n ní ní kíákíá kó ṣe kí ni, kó tètè declare illegal, kó yọ gbogbo ẹ̀ dànù, kó yọ bí ìgbà tá a bá yọ jígà, kó yọ pám lẹ́ẹ̀kan náà, káwọn dẹ̀ máa gbọ́ mọ́. Wọ́n ní because ara àwọn nǹkan tó ń fàyè gba genocide ni, ara àwọn nǹkan tó ń fàyè gba kó máa pa ọmọ Yorùbá nípakúpa rèé. Wọ́n ti conquer àwọn Haúsá, wọ́n ti conquer North successfully. So nísìnyí báyìí, ìgbà tó rí pé àyè gbà wọ́n tán, wọ́n tún fẹ́ extend the geographical territory wọn, kó má jẹ́lẹ̀ Haúsá nìkan, àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, gbogbo ẹ̀ ló fẹ́ gbà. Wọ́n sọ, wọ́n ní baba ńlá bàbá àwọn Uthman Dan Fodio tọ́lọ́wọ̀n ní bá wa fèrè fún, tó yẹ pé àkàgbọ́ pé ìfọ́nàfọ́ṣù ni wọ́n fi pa. Tó bá tún débi tó tún lọ lọ́dọ̀ bàbá God, Ọlọ́run á tún bá wa pa nípa yẹ̀yẹ́, because olórí burúkú ẹ̀ ló dá ogun òye tó wà lẹ́yìn lẹ̀. Kò dẹ́ ń ṣẹ́jú ẹ̀, ẹjọ́ àwọn bàbá wa kan tó gbà mọ́ra ń gbà yẹn ni. Àwọn òyìnbó aláwọ̀ funfun gan, wọ́n wá ń kẹ́kọ̀ọ́ láfíríkà nígbà tá à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, ẹ̀yin àgbà yìí àti bàbá mi, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tẹ ní, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tẹ ní. Ẹ̀yin àgbà bọ̀, ẹni tẹ́kulé ò bá pa ní tòde ò lè pa ní. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kó lè gbé wa délẹ̀ lérí. Nísìnyí, nítorí èsì ayọ̀ táwọn Amẹ́ríkà fún wa, àwọn olórí burúkú kan wọ́n ti lọ kọ petition. Ǹjẹ́ mo ti petition yẹn dálé? Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, orí mi fò lọ pé áà, kí ló ṣẹlẹ̀ sí àwa ìran Yorùbá? Ṣé torí ìjẹkújẹ yìí náà? Èló ni wọn bá fún yín tẹ wá fi ń gbérù gbèsè báyìí? Nígbà tó Ọlọ́run máa wá mú wọn gan, nígbà tí wọ́n mú lẹ́tà yẹn lọ, táwọn tí secretary general tó go through ẹ̀, ó ṣe fídíò, ó dẹ̀ mú lẹ́tà yẹn báyìí, ó dẹ̀ ya níwájú everybody petition tí wọ́n kọ. Ọ̀hún mọ̀ pé àti United Nations àti gbogbo international communities àti the United States of America, wọn ò mọ̀ pé gbogbo wọn ni wọ́n ti rí òótọ́ tó wà ní ọ̀rọ̀ yìí. Wọ́n wá yan èèyàn méjì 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 ní state kọ̀ọ̀kan. Gbogbo àwọn èèyàn tí wọ́n yàn jẹ́ èèyàn 16. Wọ́n yàn ní Kwara, wọ́n yàn ní Kogi, bẹ́ẹ̀ ni bọ̀ wọ́n yàn níbí ní Delta nǹkan tó jẹ́rẹ̀, wọn yàn níbẹ̀. Mẹ́jọ ni wọ́n yàn. Àwọn mẹ́jọ tó wá yàn yìí, àwọn kan nu wọn, wọ́n identify ra wọn as anonymous. Wọ́n nínú àwọn 16 yẹn, wọ́n dárúkọ àwọn bíi abẹ mẹ́rin tó wá anonymous, tó níwèé wọn ní dárúkọ wọn, which mo nígbàgbọ́, mo dẹ̀ fura pé àwọn tó wà in power àtàmọ̀ ló máa jẹ́. Àwọn yòókù yẹn, wọ́n wá dárúkọ ara wọn. Mo mi rí báyìí, wọ́n kọ petition fún United States pé àwọn appreciate kan tí United States ń ṣe, pé ṣùgbọ́n táwọn ò bá ní parọ́ fún wọn, gbogbo pósí ṣẹ́wọ̀n pé wèrè wèrè Gúnmi ti sọ tẹ́lẹ̀, àwọn kan tún ti wá. Ah, mi ìdẹ̀ fẹ́ dárúkọ Gúnmi ò wẹ́ anyhow, ṣùgbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ tí bàbá ẹ̀, mi ìbẹ̀rù ẹ̀. Ṣùgbọ́n èèyàn rẹ ló yẹ kí àwọn èèyàn rẹ àìtí dárúkọ àwọn èèyàn rẹ gan tán, èèyàn tó dárúkọ ẹni bí agbọ́mọ ríbalùwẹ̀, olórí kórí, olórí burúkú. Now, petition yẹn, wọ́n ní gbogbo ìpànìyàn tó ń rí yẹn, wọ́n ní ọmọ Ìgbò àtàwọn ọmọ Yorùbá là ń stage yẹn. Ọ̀nà àwa là ń stage gbogbo attack tí wọ́n rí tó ń ṣẹlẹ̀ káàkiri ní Nàìjíríà. Ọ̀nà àwọn Fúlàní kọ́. Wọ́n ní because tó bá jẹ́ àwọn Fúlàní nìkan ni, kò ní kọjá Fúlàní community ní north, tàbí kó má kọjá northern community nílẹ̀ Haúsá, pé kò lè dé south south tó máa succeed débi tó máa dé south west.
Meanwhile, ọ̀rọ̀ tó sọ yẹn, láyé àtijọ́ ló lè work, tó jẹ́ wípé àwọn bàbá ta ní nígbà yẹn, àwọn bàbá tó yẹ pé wọ́n ń ro bí àlàáfíà ṣe máa wà nílẹ̀ Yorùbá, bí yàwó ṣe ní máa jẹ ọmọ yẹn nígbà yà bàbá Awólọ́wọ̀ nǹkan, òun ló ń sọ yẹn, not now. But wọ́n mọ̀ mọ̀ fẹ́ lo against wa, pé gbogbo ayé ló mọ̀ pé ìran tó gbọ́n ní ìran Yorùbá, ìran tó lajú ni, pé so báwo ni kíní kan ṣe máa ṣẹlẹ̀ tí wọ́n nípa wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti ibi pósí. Wọ́n ní propaganda ni, pé à ń mislead America ni. Wọ́n ti gbàgbé wípé world power ní Amẹ́ríkà. Kámẹ́ríkà tó sọ ọ̀pẹ ẹyọ kan nílùú kan ní lọ́kàn ẹ̀kọ́ mọ̀ fún ara ẹ pé Amẹ́ríkà ti mọ gbogbo nǹkan tó ń lọ nínú ìlú ẹ̀. Kí wọ́n tó sọ ẹyọ kan fún wọn, àwọn ti rí 1 million. Torí ẹ̀ lè jẹ́ wípé wọn kì í tètè dá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá dá sí ọ̀rọ̀ yẹn, wọ́n ti gbé yẹ̀wò, wọ́n ti rí pé ó ti ń get out of hand. Ìgbà yẹn lè máa rí tó máa wá sọ̀rọ̀ tí wọ́n ní dúró kí ìlú yẹn pè wọ́n. Gbogbo ara mọ̀ pé normal normal, any country tó bá ń fèsì kan tí Nàìjíríà ń fèsì, wọ́n máa ń pè fún reinforcement, wọ́n máa ń pè fún external intervention, international peacekeeping support wọ́n máa ń pè fún. Ó mà ti ń lo gan bí 20 ọdún báyìí tí kò ti ṣe, tí wọ́n lè pè fún any peace talk. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ mú àmọ̀ràn wá ìyẹn nígbà ayé Buhari pé lọ gba àwọn, sọ fún àwọn ECOWAS kọ́kọ́ ECOMOG wọlé, sọ fún àwọn Amẹ́ríkà kankan kìíní kan, sọ fún Russia kọ́bẹ̀ kó wá gbé àwọn wọlé kìíní kan kìíní kan, ayé àwọn ajagun ta. Buhari ní rárá, nítorí pé ó mọ̀ pé òun àtàwọn kọ̀ọ̀kan ní bàbá àṣàlẹ̀ àwọn tó ń kidnap wa, tó ń jí wa gbé. Kí ló fà á tó fi wúwo fún ìjọba láti expose gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí kó tó di pé àwọn other countries ló wá fún wa ní intelligence? Kò mọ́pọlọ dání tó. Nísìnyí tí bàbá Tinubu bá wá wà ń bẹ́ẹ̀, ẹ̀ mọ́ tó fẹ́ ṣe ni. Ìyẹn làwa ṣe sọ fún bàbá Tinubu pé ẹ jẹ́ bàbá Tinubu, ẹ pín ìlú yìí, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Àwa mọ̀ pé lọ́gbọ́n, ẹ nímọ̀, ẹ ní òye. Ok, now ẹ̀yin ni wá lè má mọ̀, bàbá Tinubu play game kan ní ọ̀sẹ̀ tó kọjá àtọ̀sẹ̀ tá a wà yìí, tó pé tí mo bá sọ, ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn. Mi ìgbàgbé nǹkan tí mo ní mo fẹ́ play fún yín o, àwọn evidence kọ̀ọ̀kan tó fìdí ẹ̀ múlẹ̀ pé àlàáfíà ti ń jọba ilẹ̀ Yorùbá. Kò tí ì jọba o, ó ti fẹ́ jọba, torí Amẹ́ríkà máa wọlé dé, torí Amẹ́ríkà ti wọlé báyìí. Wọ́n sì ti fún àwọn wèrè yẹn gan ní gbèǹdéke. Wọ́n ti ṣe meeting pẹ̀lú àwọn àgbààgbà, pẹ̀lú àwọn presidency kankan. Allegedly, agbọ́pọ̀ ti ṣe meeting pẹ̀lú wọn. Ẹ lọ wo the last video tí mo ṣe lórí the same Mass BTV channel yìí lórí YouTube tí mo ṣe, ẹ rí àwọn àṣírí kọ̀ọ̀kan níbẹ̀ tẹ́pẹ́ lè má bàa pàdé tẹ́ máa fi jáde láyé lórí ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé mo kí mo sọ̀rọ̀ kọ́ nu fídíò tí mo ṣe last? Mo ní àwọn Catholic student tí wọ́n lọ kó, kò kí ń ṣe accident, it is an intentional act láti fi make sure pé ìjọba bàbá Tinubu, wọn dojú ẹ̀ bólẹ̀, gẹ́gẹ́ bó ṣe dojú ìjọba Goodluck Ebele Jonathan, bó ṣe dojú ẹ̀ bólẹ̀. Nítorí fẹ́ ṣe fún wọn nìyẹn. Wọ́n dẹ̀ tún ṣọ́ bàbá Tinubu jẹ́ tó máa hand over fún Shettima, péjọ ẹ̀ ni Yorùbá ò ní gbàgbé, pé Yorùbá ò ní gbàgbé jọ yẹn. Àwọn Fúlàní tẹ̀ ń wò, ìwọ̀n ń ronú bí èèyàn kọ́, wọn máa ń ronú bí ẹranko ni. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, gbogbo tí kàtẹ́ wá sọ pé bàbá Tinubu gbéjọba fún Shettima, ẹ̀ pọ́ hand over fún pọ́ lọ fún treatment or anything, tó wá dé tó declare as president, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Lóòótọ́ àti láyé ológun wọ́n gbàgbé bóyá kí ni ò lè ṣẹlẹ̀ Nàìjíríà, kí ni ò possible? Kò sí nǹkan kan tí ó possible. Kí ni mo sọ? Kò sí nǹkan kan tí ó possible. Ní báyìí, bàbá Tinubu gan ti padà sowọ́pọ̀ pẹ̀lú àwọn Amẹ́ríkà. Ìsìn yìí ní bàbá Tinubu tàbí any security parastatals kó tó lè ṣiṣẹ́ ìbí iṣẹ́. Àwọn ọ̀rọ̀ tí Major General Musa Gwanwi Christopher, ẹ ò gbọ́ nǹkan tí wọ́n sọ ní àná ni, nígbà tí Akpabio tó ń screen ni wọn pẹ̀lú àwọn senator tó wà ní tó ń screen ni wọn.
Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí General Musa sọ síta. Ta ló lè mọ̀ wípé ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wà lọ́kàn wọn? But torí pé wọ́n wà nínú aṣọ ológun látijọ́ ìwọ̀n ọ̀sọ́ ọmọ kìí, táwọn bá sọ, àwọn lè má mú ọjọ́ yẹn jẹ. Táwọn olórí burúkú tí wọ́n pe tí wọ́n sọ láwọn di kàbá ọ̀sán gangan tó máa lọ pẹ̀lẹ́ lẹ́ni dànù. Meanwhile, àwa ọmọ Yorùbá a sì máa béèrè ikú tó pa General Lágbájá lọ́wọ́ àwọn Fúlàní. Kọ́ múra sílẹ̀, ìjà kọ́. Nígbà tí lè wọ́n bá dá dúró tán, ikú tó pa General Lágbájá, former chief of army staff, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún wa. Kí ohun tó ṣẹlẹ̀ sí General Lágbájá kó má bàa ṣẹlẹ̀ sí General Christopher, òun ló ṣe dá àwọn ọgbọ́n tó dá yìí, torí pé Kìrìsìtẹ́nì ni General Gboahun Christopher. Wọ́n bí wọn sílùú Sokoto, ó dàgbà, ó kàwé, ó ṣe gbogbo ẹ̀ ní Sokoto ló ti dàgbà, but Kìrìsìtẹ́nì ni. Is also a target fáwọn olórí burúkú tí à ń sọ̀rọ̀ wọn yìí. Wọ́n target òun náà, torí anybody tó bá ti jẹ́ Christian, wọn fẹ́ fojú rí bẹ́ẹ̀. Mo sọ fún yín now, ẹ rí i pé bàbá Tinubu pe General Christopher padà láti wá di Minister of Defence. Ó láṣìírí tó wà nídìí ẹ̀, màá dẹ̀ sọ fún yín lè níyì bọ̀. Kí n tó lè sọ, ẹja ọkọ̀ dé òkè ọ̀hún náà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Àsìkò tá a wà yìí, ìwọ gbòdìra ikú pa ẹ́. Òun gbọ́ pé wọ́n ń ṣe protest, wọ́n ń ṣe rally, wọ́n ń ṣe kinní kan, ó wá dira, ó dára ẹ lójú, ó wá lọ ṣàyà gbàgbà. Ṣé mo bọ́, ṣé mo lucky o? Wọ́n á kọ̀ pa ẹ́ gbà tó bá pẹ́ dìyẹ. Ẹ jẹ́ ká lọ dira. Afẹ́ṣògùn tajà ni, ẹ̀yọ́nú ayé ni, ẹ̀yọ́nú àwọn àgbà. Ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣẹ́gi ọlà tí ò ṣoògùn owó, àṣírí bíbò tó gbóná áhùn, àfàrò awọ́rò. Ẹ fẹ́ ṣẹ́ ajé, ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ bọ ajé, ẹ fẹ́ bọfá, ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ lélẹ̀, ẹ fẹ́ bọ ẹgbẹ́, ẹ fẹ́ ṣètùtù kàkà tí ń kagún láyà, ẹ fẹ́ di ọmọkùnrin, ẹ pé bàbá Máyégún. Mo máa ń sọ, mi ì mọ̀ wọ́n rí, mi ìfojú mi rí wọn rí, ṣùgbọ́n gudugudu méje yàyà mẹ́fà tí bàbá yìí ṣe tá à ń gbọ́ lẹ́nu àwọn tó ń lọ bá wọn kò jẹ́ ká lè stop ẹ̀, kò jẹ́ kí n lè stop àti máa advertise wọn báyìí, because ó yà mí lẹ́nu gan ní century tàwa yìí, ká dẹ̀ tún sì wá rí ẹni tó mọ orú nǹkan báyìí tó dẹ̀ tó fi ń ṣòótọ́. Then ó jẹ́ káwọn ọmọ Yorùbá jàǹfààní yẹn. Now, ẹ ká padà sí ibi tá a ti ń bọ̀. Ọ̀rọ̀ General Christopher là ń sọ. Àwọn àṣírí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ General Christopher, mo máa sọ fún yín nísinsìnyí, kò ń ṣe kálọ kábọ̀. Tí bá ti wá sọ tán, màá wá pílé ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín. Nígbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan, kò ń ṣe first interview tápàbí ọkọ̀ ṣe fún wọn o. Eléyìí ó dà pé òun ni third interview tí wọ́n fi ṣe third reading or so, pé láéláé ẹni tó wọ́n máa fún ní Minister of Defence nísìn kò kọ̀ ní jẹ́ bow and go. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí Amẹ́ríkà tó bá wa tẹsẹ̀ kan bọ́ ṣòkòtò, kó tó bá wa tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, tó bá ti fẹ́ yan any minister, ìyá kọ̀ bow á go ni. No interview, no screening, nothing, nothing, no proof of capacity, No proof of anything, just torí pé president ti recommend ẹ̀, wọ́n á buwọ́ lórí tàtàtàtàtà. Senate president gbà gbìí á stamp ẹ̀, á dẹ̀ confirm fún gbogbo ilé. Now, àwọn Fúlàní wọ́n kórìíra General Christopher títí kan àwọn tó jọ wà nínú ọ́fíìsì, tó jọ wà nínú the same army headquarter yẹn, torí pé Christian ni wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé General Gbáwin Christopher ẹ̀ ní battlefield, ó máa ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ojú tèmi kan fi ń wo General Christopher tẹ̀tẹ̀lẹ̀, ojú alábọ̀dé ni mo fi ń wò. Mi ní parọ́ fún yín, ojú alábọ̀dé ni mo fi ń wò pé àìkọ́ pé kò gbé kan náà ní gbogbo wọn. Ṣùgbọ́n mo wá padà gbọ́ àwọn ọ̀rọ̀ kan nínú research tí mo ṣe. Mo wá rí pé ah, tábà ní adíjú kẹ́ni bí fi lọ tẹ́ni rí á fi lọ ànímọ̀. Fúndìí èyí, General Christopher tó bá wà ní war front, wọ́n máa ń jẹ́ káwọn tiwa mọ̀ wípé ẹ súnmọ́ anybody, ẹ kójú wọlé, kẹ ṣeré fún anybody, kẹ má spare anybody. Ẹni tẹ́ bá ti rí tó bá ti gbé bọ̀dá tó bá attack, ẹ pàwé lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ sáà rí dájú pé terrorist ni. Now, nǹkan kan ṣẹlẹ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, òun ló wá bí bàbá Tinubu nínú jù. Nígbà tó fẹ́ lọ kó àwọn ọmọ Catholic Church high secondary school or so, school ni, but Catholic ni ó ní school yẹn. Wọ́n ti receive intelligent pé àwọn Fúlàní bọ̀ ń bẹ̀ láti wá kó àwọn ọmọ wọn. Kí ni school yẹn wá ṣe? Wọ́n wá lọ, wọ́n wá kọ lẹ́tà to state government. Wọ́n dẹ̀ fún wọn ní army tó lọ bí ilẹ̀ bí ẹni pẹ̀lú àṣẹ governor. Ara àwọn òdìtà yẹn sọ wípé a gbọ́dọ̀ gbalẹ̀ wa ká dá dúró leléyìí. Yes, now, ìgbà tó gba intel yẹn, General Christopher àtàwọn kan wọ́n dá army síbẹ̀. Army lọ bí ilẹ̀ bí ẹni, wọ́n sọ̀rọ̀ àní gbogbo school yẹn pẹ̀lú àwọn bàbá irinṣẹ́ òfò, àwọn bàbá irinṣẹ́ tó wẹ́ pé tó bá ń sọ̀rọ̀, tẹ́ bá ń gbọ́, ó níbi táyẹtáyẹ máa dé kó tó lè mú àwọn ìṣó bẹ́ẹ̀ yẹn. Ìṣó tó ń jáde lẹ́nu kan tó àwọn yẹn gbé dání kò dẹrùn. Ìṣó tó wà lọ́wọ́ àwọn ajínigbé yìí náà, irin tó wà lọ́wọ́ wọn, ìṣó ẹ̀ ó lè pa èèyàn bíi 15 papọ̀ lẹ́ẹ̀kan náà tó bá tò sẹ́yìn ara wọn. Yá ẹ̀rí tí wọ́n yìn ní ọta bọ̀n mí náà, àwọn ọta tó ń gbé dání ó fúnfẹ́ gùn tó yìí ṣẹ́rí ní àtòkè yìí báyìí sí yìí báyìí, because àwọn iṣẹ́ tó ń lò ti lágbára jù. Nígbà tó wá kún díẹ̀ kí wọ́n dé school yẹn, allegedly wọ́n ní wọ́n rí fighter jet kan tó jẹ́ green white green tó ń lọ lórí school yẹn, tó ń wò pé ṣé àwọn army ti kúrò àbí wọn ì tí kúrò, because nígbà tó kù bí àbí ìṣẹ́jú 10 tí nǹkan yẹn máa ṣẹlẹ̀, a gbọ́ pé allegedly ẹni tó jẹ́ Minister of Defence ó pe Chief of Army Defence, bóyá gbogbo àwọn ọmọ yẹn tó wà ní school yẹn, ó yá, withdraw wọn nísinsìnyí. Order dẹ̀ ni Army Chief of Defence Staff, ìyẹn Christopher Musa, sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí. Bó ṣe withdraw àwọn army yẹn báyìí, kò tó 5 minutes to 10 minutes, helicopter yẹn kàn land yìí tó ń lọ tẹ́lẹ̀ tó ń bọ̀, àwọn mọ́tò kọ́ ọ̀rọ̀ wọlé ni tìbọn tìbọn. Àwọn jàǹdùkú wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ yẹn. Wọ́n pọ̀ gan-an tí wọ́n kó ní school yẹn, wọ́n kó wọn lọ, tó túmọ̀ sí wípé Amẹ́ríkà yẹn, helicopter yẹn, òun ló ń bá wọn ṣe surveillance. Ibi bí làwọn army wà, ibi bí ni wọ́n wà, wọn ì tí ì lọ o, ẹ pè wọ́n o, ṣé ẹ tí ì pè wọ́n ni? Ẹ bá pè wọ́n kọ́ máa lọ. Ẹ kẹsà ń gbóhùn helicopter. Òkè ni mo wà tí mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń hó gbogbo ilẹ̀ ńlẹ̀. Wọ́n sì wà ń bẹ́ẹ̀. Ẹ mọ̀ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, níbi táwọn terrorist tí wọ́n lágbára dé. Ìgbà tí nǹkan yẹn wá ṣẹlẹ̀ tán, Ìjọba bàbá Tinubu àtàwọn tó wà ní ìjọba ń pèsè pé ta ló give order? Wọn ò sọ ẹni tó give order yẹn dè ní officially, bí ó ṣe pé àwa kọ̀ ó kọ̀ ta sáwa létí tí wọ́n jẹ́ ká tọkọ̀ assumption, benefit of the doubt wà bẹ́ẹ̀ under maybe. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣóun ló pàṣẹ àbóhùn kọ́? The fact is, lẹ́yìn president, ẹni tó tún lè pàṣẹ fáwọn army nìyẹn tó máa gbọ́. Now, àwọn Amẹ́ríkà wa yarí nígbà tí wọ́n rí move yẹn. Wọ́n ní bàbá Tinubu gbọ́dọ̀ yọ nísinsìnyí. Àwọn fún wọn ní 12 hours. Kò ń ṣiṣẹ́ tó ṣẹlẹ̀ ní wọ́n fún 12 hours o. Later later, wọ́n jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé ká tó lè ràn yín lọ́wọ́ o, gbogbo àwọn terrorist tó wà tí allegedly tó wà nù ìjọba yín, ẹ kọ́kọ́ lé wọn. Lágbájá báyìí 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 báyìí, lágbájá báyìí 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 báyìí, ó yá, ẹni kọ́ lọ resign, kọ́ sọ pé àwọn go on health issue. Lẹ́sẹ̀kẹsẹ̀, Ganduje release, ó kó resign gbàm. Ẹni tó jẹ́ former minister of defence náà, òun náà ó sáré resign gbàm. Ọ̀pọ̀ tó resign, kò ṣùgbọ́n àwọn tó resign ni wọ́n announce. Now, wọ́n wá gbé Christopher Musa, Christopher Gwabin, sorry, General Gwabin Christopher Musa. Wọ́n order wọn bóyá a nominate yín as the new minister of defence, torí pé àwọn rí pé fẹ́ ṣiṣẹ́. Àwọn olórí burúkú kan tó wà ahead yín ni wọ́n jẹ́ kí iṣẹ́ yín yọ. Fún ìdí èyí, ẹ wá jẹ minister, ẹ wá, a nominate yín as the new minister of defence. Lẹ́nu ìgbà tó fi nominate wọn, tó interview General Christopher Musa, àwọn nǹkan tí mo gbọ́ lẹ́nu general ẹ̀, mo fọ́. Mo ní so ẹni mo gbọ́ kíní tẹ́lẹ̀, kí ló tí wọ́n wá implement ẹ̀? Mo wá ṣe é mọ̀ pé mo máa ń sọ, tí bá fẹ́ ṣe any program, mo máa ń make sure pé mo consult àwọn legal practitioner kọ̀ọ̀kan. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, kí lè rí sí? Ṣé ká sọ báyìí? Ṣé ká ṣe báyìí? Wọ́n ní à kódà kò bá mọ solution ẹ̀ di 1 million years, kò lè ṣe anything tí minister of defence ò bá fún ní àṣẹ. Ẹ̀ẹ́n, really? Ó ní bẹ́ẹ̀ ni ké ó bá ṣe kí ni wọ́n bá fi ṣe minister of defence, so that kò ní sí any chief of army defence staff tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí mọ́. Normal normal, Nigerian Army ń ṣe ẹran rírọ̀. What you talking about? When it comes to battlefield, on ground, Nigerian Army is the best all over the world, but àwọn olórí burúkú criminals ti pọ̀ jù láàrin wa. Àwọn olórí burúkú ọmọ ojú ọ̀rọ̀ lárí wọ́n pọ̀ láàrin wa gan. Àwọn ọmọ ìjọbẹ̀rí tí ń jápo sáyà ọ wà lọ́mọdé, ọ wà lágbà, ọ wà nú àwọn aṣíwájú tá à ń wò tí a ò mọ̀ wípé irú èèyàn báyìí ni wọ́n, táwa ń fojú èèyàn báyìí wò wọ́n. Ó shock yín àbí? Ó shock mi náà. Kó tó di pé a bọ̀ sí ìpele kẹta, ẹja sáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura. Láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà Láàólà Bitter Tea òun lẹ ti rí yìí. Bóyá nǹkan ọmọkùnrin yín kéré, ẹ fẹ́ kó tóbi, kó bọ́ size tó wà padà lẹ́sẹ̀kẹsẹ̀ láàrin 5, 6, 7 days, at maximum a week, ó máa tóbi bẹ́ẹ̀ ṣe fẹ́, tí ó dẹ̀ ní any side effects. It's 100% tradomedical. It's 100% tradomedical. Ẹ pè wọ́n. God bless you all. Now, ibi tí a tún dé sí lélẹ̀ lórí tàwọn tó lọ competition láti knock àwọn bàbá wa lọ́dọ̀ Trump. Petition tí wọ́n kọ, wọ́n tún send sáwọn bàbá wa kó lè mọ̀ pé lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí o, olórí burúkú ni wọ́n o. Kódà ẹni tó jẹ́ Assistant Secretary General, United Nations, now the Secretary General of United Nations all over the world, ọmọ Fúlàní ní Amina lórúkọ la bàbá Ìsà. Kódà pàmìnà kíní kan ló ń jẹ́ woman yẹn, òun ló ń ba ti Yorùbá jẹ́ ní United Nations, òun náà ló ń ba títí Biafra jẹ́, òun ló ń ba ti middle gbogbo àti Àríwá, gbogbo àwa tá náà fẹ́ pull out of Nigeria, tá à ń send diplomatic petition, ọwọ́ ẹ̀ ló ń dé sí. Tó bá ti dé sí lọ́wọ́ báyìí, tó bá ti print ẹ̀ jáde báyìí, tó bá dẹ̀ pé hard copy lọ́ fi ránṣẹ́, á ya, á dà sínú dustbin. Kò dé United Nations officially. Àṣírí yẹn ṣẹ̀ tù ní. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Kábà jára wa, kò sẹ́ni tó máa já wa o. Kò sẹ́nì kankan níbì kankan tó lè wà já wa o. Mo fẹ́ play àwọn fídíò kan fún yín kẹ́ fi tí ara yín gbọ́, ṣùgbọ́n kí tó play fídíò yẹn, kí a tó play fídíò yẹn, ọmọ Yorùbá, ẹ já bẹ̀rẹ̀ sí ni máa kọ sí comment section wípé gbogbo àwọn tó wá competition yẹn o, a ò mọ̀ wọ́n rí o. The only representative tó lè kọ lẹ́tà sí yín lórúkọ àwa ọmọ Yorùbá ni bàbá wa emeritus, merited, intelligent, distinguished, loyal, honest, reliable, independent professor Adébánjí Akíntóyè Stephen, alongside our father, olúwa mi, bàbá mi, Dr. Chief General Generalissimo Field Marshal Dókítà Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní àrírin ẹmu ẹ kì í ṣẹ́ran bí ó rẹ̀ wá ni ẹ bẹ́ fọ́n làbàtà, ẹ yọ bẹ́ẹ̀tì omi lẹ́rù kó mu yó ni ẹ ṣé omi lẹ́rù kó mu yó ni. Now, Donald Trump, president now, president orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti fún bàbá Tinubu ní standing order. Ẹ wọ́n ti fún wọn ní standing order. Wọ́n ní nísinsìnyí báyìí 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 báyìí, kí bàbá Tinubu kí wọ́n lọ disarm gbogbo àwọn terrorist yẹn. Wọ́n ní kó lọ disarm wọn pé because anybody tí ó bá ti jẹ́ security tí ò wọṣọ, tó bá gbébọn dání, táwọn bá rí, terrorist ni o. Gbogbo àwọn jàǹdùkú wọn tó ń lò, kó lọ disarm wọn. Gbogbo àwọn ọmọ wọn kó lọ. Ẹ mọ̀ k'Amẹ́ríkà tó sọ pé kó lọ disarm àwọn Fúlàní terrorist, ó yẹ kẹ́ mọ̀ wípé there is more to it, but they are talking with diplomacy. Ẹ kó tó di pé àgbégún láti ń kẹ́yìn gbàlẹ̀ jáde, ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí, ẹ comment, ẹ like. Kódà tó bá possible gan, ẹ fún wa super sticker láti encourage wa to do more, because yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe míì. Ẹ support wa, ẹ fún wa support, kẹ́ dúró tì wá, ẹ like, ẹ comment, ẹ subscribe, ẹ join notification, ẹ kẹ́ join membership, kẹ́ join membership mi, so that tá bá kọ́kọ́ tá bá ń ṣe fídíò, ẹ̀yin lè máa jẹ́ number one, number two tó máa kọ́kọ́ máa rí, tó máa kọ́kọ́ rí, tó túmọ̀ sí pé ẹ ní lè lose anything, either you become a member or not, ẹ máa rí notification yẹn sharp. So ó jẹ́ bó ṣe jẹ́.
Fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà fún wa, tàbí ẹ̀yin tẹ́ ní one or two things tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè mí sórí +229. Ẹ má bínú, nọ́mbà tí mò ń lò gbà tí mo wà Kótónù ni wọ́n ti mọ̀ mí sí gan, torí ẹ̀ ní mi ṣe disable call ẹ̀, tó jẹ́ pé WhatsApp nìkan ni mo kàn fi ń lò, torí mi sí nílùú wọn mọ́. Ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Nàìjíríà number tí mò ń lò sí ìdílé, 08176034216, 08176034216. WhatsApp number mi nìyẹn. Bí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa ní o, ẹ fẹ́ bá mi sọ one or two things ní o, kẹ́ fẹ́ correct mi fún kankan ní o, we are open for that. Ẹ kẹ́ pè wá sórí àwọn nọ́mbà wọ̀nyí, wọ́n á rí mi bá sọ̀rọ̀. Odò àgbò àkójọ gbé ọ̀dàlẹ̀ o. So ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbo, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo ni wọ́n ti wá bá mi pé àwọn fẹ́ máa polówó lọ́dọ̀ mi. Mo ní àà, mò ń polówó àwọn kan tẹ́lẹ̀, wọ́n náà wọ́n mind páwọn mind kí n máa polówó àwọn méjèèjì papọ̀, pé because àwọn rí pé channel mi ó wà very very engaging. So tí mo bá ń bá àwọn polówó àgbo náà, ìránṣẹ́ kan ò dí ìránṣẹ́ kan lọ́wọ́. Ṣùgbọ́n mo sì ń gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Ẹ kẹ̀yà kẹ̀yà ara lé kí lẹ rí sí i. Odò àgbò àkọ́nà gbé ọ̀dàlẹ̀ o.